Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òní kò ṣe fún mi. Ọmọ kò sọ́kọ́ bí mo lè bá a jẹ́. Òní kò ṣe fún mi. Títí láti òní bá a jẹ́. Ọlọ́run ọba sọ ẹni sọ. Wọ́n ní lára àti òkú olóòtú. Sábàtà ló lọ lórí wọn kí Ọlọ́run ọba. Ọmọ bàbá mi, bàbá mi, ọmọ bàbá tó sọ ìlú bàbá mi àrò ìlú. Alájà mi dáadáa ẹsẹ̀ wọn ká lọ́dọ̀ lọ́dọ̀. Bàbá dáadáa lè lórí gàdí orí orí ọ̀. Ó ti Mo ní mo máa bá ẹ dúpẹ́. Ṣadé, ọmọ ògbówójú ẹ o. Ọpẹ́ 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 méje kí a máa dùn. Ọpẹ́ tẹ̀lé lọ́la, ọ̀padà àjọjọ. Ẹ̀gbọ́n mi dáadáa. Ẹni tí a ní wo. Yes. Special announcement fẹ́ni tí yóò mọ̀ bóyá mọ̀. Mo máa lọ sílé lọ́tẹ̀ yìí, àjọpàdé àtàláyàn ẹ̀gbọ́n mi dáadáa ní gbogbo mídíà ẹ máa gbọ́ o. Ẹ̀jẹ̀ kan náà ni wá, omi kan náà la mu, agbọ́lé kan náà láti wá nílùú Òṣogbo. Ìṣẹ̀dá wa, àtòkè wa, Adéjọbí, òun náà ní Láníyan, ẹ̀gbọ́n mi dáadáa ní àǹtà ọmọ Láníyan, àní ẹ̀gbọ́n mi dáadáa ní àǹtà ọmọ Láníyan, ẹ̀gbọ́n mi dáadáa ní àǹtà ọmọ Láníyan. Òṣogbo ìlú ààrẹ, èròkí àsálà, àrèkò bẹ́ta, àrè bẹ́ta mú gbà ó, Ọ̀ṣun Òṣogbo pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ olóró gbọgbọ. Tẹ́lẹ̀ rú àgbo, bàbá àgbo. Ọmọba àgbà ńlá níyan, àní tẹ́lẹ̀ rú àgbo, àgbà àgbo. Ọ̀ṣun kì í wẹ̀ ọmọ ìwà ìgbà o. Àbíkọ́ bá dáná lé ọ̀ṣun àpò wọn. Àbíkọ́ bá dáná lé ọ̀ṣun àpò wọn. Nítorí àtà ọmọ láníyàn, kìnìún yọ sẹ́nu kìnìún kìnìún. Àní kìnìún yọ sẹ́nu kìnìún kìnìún. Àǹtà yọ sáwọn ọlọ́tẹ̀. Òwẹ́ nìkan jà, òwẹ́ nìkan jà. Ìbàjẹ́ ọwọ́ òwẹ́ nìkan jà, òwẹ́ nìkan jà. Ìbàjẹ́ ọwọ́ láníyàn ẹni Ọlọ́run dáníẹ́ òṣè dáláyà. Àtàwọn òun lè olówó ìṣẹ̀lẹ̀ níyàwó. Màmá mi dáadáa ní òyìnbó òyìnbó yìí àwọn ìyá wa lóṣogbo ni aya bàbá mi ni aya jílẹ̀ yẹ màmá wa ni aya bàbá jílẹ̀ yẹ àní màmá wa ni aya bàbá jílẹ̀ yẹ màmá wa ni o aya bàbá jílẹ̀ yẹ ẹ̀gbọ́n mi ẹ̀ ṣe màmá wa ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.